Ẹ̀yin èèyàn, wọ́n ní dandan ni kí àjọ DSS kí wọ́n tún lọ arrest olóyè Sunday Igboho. Wọ́n ní kí wọ́n lọ tètè lọ arrest olóyè Igboho. Ẹ̀yin èèyàn, kí ló tún ṣẹlẹ̀? Kí ló tún dé tí wọ́n tún ní kí DSS kí wọ́n lọ arrest Igboho ní solution? Wọ́n ní kódà wọ́n sọ débi pé tí wọ́n bá invite olóyè Igboho, tí ò bá ti dáhùn, kí wọ́n tètè kí wọ́n arrest ẹ̀. Ẹ gbọ́, kí ló tún bá yẹn dé? Ọ̀rọ̀ mọ̀ wá dójú ẹ̀. Ìyẹn nìkan tó wá kọ́ o, ẹ̀yin èèyàn, ọ̀rọ̀ ọba Ìgbò ẹ, king ò ṣe king táwọn aráabí lọ fira wọn jẹ ní South Africa tí mo sọ fún yín lánàá, ọ̀rọ̀ ti padà, ó ti di woro sí woro gidi. Ó ṣe kí ni? Ó di woro sí woro gidi tó di wípé wọ́n ń gún yàn, wọ́n tún jó property. Ah, n tó kàn dùn mí ni wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí ò mọwọ́ tí ò mẹsẹ̀ ni ó tún fara ló ti fara kásá, kì í kàn tẹ́tẹ́ pé ní ó fara kásá, ló ti fara kásá wàhálà èyí tí wọ́n tún dálẹ̀ ní South Africa yìí. Ṣùgbọ́n ibo gangan lọ̀rọ̀ yẹn dé dúró báyìí? Torí àwọn aráàlú wọ́n ti padà yarí pé Nigeria must go ní báyìí, pé kọjá àyè ni ẹ fìlú yín lẹ̀, ẹ wá lẹ̀ fẹ́ fira yín, ẹ ń fira yín jọba ń lu tàwọn wọn láàrí fín ni pé kò sáàyè tó jọmọ́ bẹ́ẹ̀. Ṣùgbọ́n bó lọ̀rọ̀ yẹn dé dúró, màá gbé ẹ̀yin èèyàn, màá gbé yín débẹ̀. Ẹlẹ́ẹ̀kẹta tí ń bẹ ń bì, ààrẹ Tinubu wọ́n tún kọ̀wé sí Senate lónìí wípé àwọn fẹ́ yá owó, owó rọ̀gùnrọ̀gùn, owó ń pọ̀ o, ah, $6 billion. Kódà ìròyìn òtútì ní nǹkan bíi wákàtí 3 láàárọ̀ yìí ni wọ́n lẹ́tà dé ọ̀dọ̀ àwọn Senate. Kíákíá àwọn Senate ti approve loan 6 billion. Wọ́n wá ṣàlàyé ní táwọn fẹ́ fi $6 billion, wọ́n ṣàlàyé tí wọ́n fẹ́ fi ṣe. Ẹ̀yin èèyàn, ẹ súnmọ́ bíi àní mẹ́wàá ń ṣẹlẹ̀ nù ìlú yìí. Ẹ gbọ́ mi báyìí, ẹ sì sọ pé, "Ah ah, bó o lè, ah ah, bó o la ṣe bára wa ń bì, bó o lè ṣe ń ṣẹlẹ̀?" Ẹ̀yin èèyàn, àwa ti dé ká fún yín ní update gẹ́gẹ́ bí ìlérí tá a ṣe pé gbogbo ń tá a bá rí tó bá ń ṣẹlẹ̀ sẹ́, á gbìyànjú ká máa fi tó ẹ̀yin aráàlú létí, ká má jẹ́ kétí yín ó di sí nǹkan tí ó ń lọ káàkiri gbogbo àwọn ìlú wa, torí téèyàn bá wà láyé tí òun mọ tó ń lọ níbi téèyàn ń gbé, Ọlọ́run má jẹ́ kéèyàn dòkú ayé. Mo kí gbogbo ẹ̀yin èèyàn wa nínú agboolé wa Àràbà. Ẹ̀yin ojú tuntun náà tẹ̀ ṣẹ̀ fẹ́ darapọ̀ mọ́ agboolé Àràbà, ẹ̀yin náà ẹ káàbọ̀. Agboolé wa dùn, ìkànnì Àràbà sì rèé. Ẹ lè mọ ara àwọn kankan máa fẹ́ máa ṣe bí àràbà wọn yìí sàràbà. Àràbà ò pé méjì, ẹyẹ méjì ìjàsà nígbó. Bẹ́ẹ̀ ni àràbà rèé. Ẹ já lọ bí tá à ń lọ lónìí. Now, ọ̀rọ̀ olóyè Sunday Ìgbòho, ẹ rí pọ́rọ̀ yẹn ń dá oríṣiríṣi lẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, pàápàá lórí ọ̀rọ̀ tí wọ́n lólóyè Sunday Ìgbòho, lórí ọ̀rọ̀ tí wọ́n ní olóyè sọ nígbà tí wọ́n ń fi àtìlẹ́yìn wọn hàn wípé Tinubu làwọn ń bá lọ báyìí o, pé olóyè bẹ̀rẹ̀ sí ní halẹ̀ máwọn ẹgbẹ́ olóṣèlú tí wọ́n jẹ́ alátakò, tí wọ́n yìí ṣẹgbẹ́ òṣèlú APC, pé ọ̀rọ̀ tó lóyè sọ, ọ̀rọ̀ yẹn ti ń dá wàhálà lẹ́ o. Now, n tó wá ṣẹlẹ̀ rẹ, ẹ mọ̀ gbọ́ o, ẹ mọ̀ gbọ́ o. Àjọ kan rèé o, àjọ kan rèé o, the Human Rights Writers Association of Nigeria. Ẹ o, ẹ gbọ́n tí wọ́n sọ ni: "DSS arrest Igboho now." Ó lẹ́wọ̀n yìí o, èmi kọ́ mo kọ́ o. Wọ́n ní kí wọ́n tètè lọ gbé olóyè Ìgbòho. Wọ́n wá bẹ̀rẹ̀ sí ní sàwọn àlàyé ọ̀rọ̀ kan. Ẹ mọ̀ gbọ́ o, ẹ jẹ́ nǹkan kan nǹkan kan díẹ̀díẹ̀ fún wa ń bẹ̀ kó mọ́ dà pé àròsọ ni mò ń sọ. Now, the Human Rights Writers Association of Nigeria has called on the Department of State Services to immediately invite and, if necessary, arrest Yoruba Nation agitator Sunday Adeyemo, popularly known as Sunday Igboho, over alleged threats against opposition politicians in the southwest. Ẹ̀yin èèyàn, mo fẹ́ ká jọ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí. Now, àwọn àjọ yìí ń sìn, wọ́n ń pè pé àjọ DSS pé yẹ kí wọ́n ti gbégbèsè, wípé nínú òfin Nàìjíríà, òfin fààyè gba anybody kó lọ sí anywhere tó bá wù ú láti lọ ṣèpolongo òbò tákòókò àti ṣèpolongo tó bá ti tó. Wọ́n ní ṣùgbọ́n ọ̀rọ̀ tó lóye Ìgbòho sọ wípé ah ah ah, pé ọ̀rọ̀ tí ò yẹ kó jáde ni, pé àjọ DSS pé ah, ó sì yà wọ́n lẹ́nu gan tí wọ́n ti gbégbèsè lórí ọ̀rọ̀ olóyè Sunday Ìgbòho.
Wípé ní báwọn ti ń sọ̀rọ̀ yìí, kí wọ́n lọ invite wọn. Tí invite ò bá sì ṣiṣẹ́, kí wọ́n tètè arrest wọn. Ẹ̀yin èèyàn, kí lẹ̀yin rí sọ̀rọ̀ yìí? Mo fẹ́ kẹ́ ẹ máa sọ opinion yín lórí ẹ̀. Now, ẹ jẹ́ n ka àwọn nǹkan kan díẹ̀ síwájú sí i. The demand was made following a viral video and audio clip in which Igboho was reported to have warned that political opponent of the President Bola Tinubu, including Atiku Abubakar and Peter Obi, should not campaign in Yoruba land. In a statement issued on Monday by its national coordinator, Emmanuel Onwubiko, the Writer Association stated that the alleged remark were a threat to democratic order. These statements are dangerous, unlawful, and capable of inciting political violence. Ẹ gbọ́, DSS wọ́n ní kẹ́ ẹ lọ arrest olóyè Ìgbòho. Ẹ̀yin
Mo ní ẹ fún wọn lágbo jẹ̀dí o.
Bẹ́ẹ̀ ni, wàá ti máa gbọ́, wàá gbádùn ẹ̀mí ẹ̀ ní GI Sport Arena. GI Sport Arena, ilé ìgbafẹ́ tó kájú ẹ̀, àwọn lọ́fì kòkó sebẹ̀ oyin mọ́mọ́. Alihamdulilayi, hallelujah, àti pé ọdún 2 GI Sport at 2. Ayàyà, gbogbo ẹ̀yin tó fẹ́ wa fẹ́rẹ̀ àtẹ̀yìn onífàájì, ẹ̀ tara ṣàṣà kẹ́ máa bọ̀ ní GI Sport Arena lọ́jọ́ Sunday, ọjọ́ 5 oṣù kẹrin ọdún tí a wà nínú rẹ̀ yìí, dédé agogo 4 ìrọ̀lẹ́, níbi tí fàájì ẹ̀kúnrẹ́rẹ́ ti máa máa ṣàn pẹ̀lú GI Sport at 2 àti Easter Sunday show. Gbogbo ẹ̀yin ará Bàdágìrìdà, wá ti máa gbọ́ pé Ambassador Ṣẹ́gun Nábì ló máa sọ̀rọ̀ sí wa ní Bàdí. Má jẹ́ kó ròyìn fún ẹ o, torí pé kí ni ó máa dùn ẹ́ jùjù. Sọ̀rọ̀sọ̀rọ̀ ọjọ́ náà ni MCD actor. Venue: adjacent Nafsat Mosque, Wusu Street, Gbẹ̀ta Community, Àjàrà Àgàmàdé, Badagry, Lagos State. Ọ̀rẹ́ kò lọ fà, ọmọ tó bá ṣiṣẹ́ dédé ó ní láti lásìkò ìgbádùn. Máa bọ̀ ní GI Sport. Gbogbo yàrá tá a ní ló kójú òṣùwọ̀n. VIP lounge wa gan kò gbẹ́yìn pẹ̀lú àwọn ohun mímu títù tó máa ń fini lọ́kàn balẹ̀. The chairman of the day, Mr Okeowo Oke Cash, òyìnbó onímọ́tò. The general CEO, Mr Lawrence Gbẹ̀wátọ́ Ayétòwò. Olùkéde àti olùgbàlejò ní akọrin ọba fúnra ẹ̀, TD My Love, Seriki Juju. For reservations, fún ìbéèrè tàbí ìtọ́ni, ẹ̀lú wọn ní 08025921323. Easter Sunday tọdún yìí máa yàtọ̀, maximum security guaranteed.
Mo ní ẹ fún wọn lágbo jẹ̀dí o.
Olólùfẹ́ wa, kí lẹ̀yin náà rí sọ̀rọ̀ yìí? Ẹ má jò máa jẹ́mi nìkan náà ní ìmọ̀ sọ̀rọ̀ gbogbo gbà. Kí lẹ ẹ gbọ́, ṣé kí DSS kí wọ́n lọ arrest Ìgbòho àbí kí wọ́n má arrest Ìgbòho? Bó bá ṣe rí lọ́dọ̀ ti yín, comment yín mo fẹ́ máa rí ní abẹ́ fọ́nrán tẹ̀ ń wò yìí, kájọ máa interact ẹ̀, kájọ sọ̀rọ̀ pọ̀ lórí eléyìí. Ìyẹn ìkan. Now, ẹlẹ́ẹ̀kejì tó tún gbóná yàjó yàjó ń bì, ìròyìn kan mọ́ gbé lánàá wípé àwọn ẹ̀yà Ìgbò ní South Africa, wọ́n fira wọn jọba. Ọba tí wọ́n sì náà wọ́n fira wọn jẹ yìí, ó ti dá serious wàhálà gidi lẹ̀. Kódà nígbà tí àwọn ọmọ South Africa tí wọ́n ń ṣe ìfẹ̀hónúhàn lánàá, ọ̀pọ̀lọpọ̀ mọ́tò, ọ̀pọ̀lọpọ̀ dúkìá ni wọ́n sọná sí, torí protest èyí tí wọ́n ń ṣe yẹn, ó kọ́kọ́ bẹ̀rẹ̀ lóní wọ́ọ́rọ́wọ́ ni, wọ́ọ́rọ́wọ́ ló kọ́kọ́ bẹ̀rẹ̀. Ṣùgbọ́n gbà tó yá, ó di wípé wọ́n gún èèyàn kan. Bọ́rọ̀ ṣe di wípé ó di woro sí woro nìyẹn, tí wọ́n sọná sí mọ́tò, tó jẹ́ wípé tẹ́ bá mọye dúkìá tó ṣòfò lánàá lórí pé kíni àwọn ọmọ ìlú ní Cape Town ni wọ́n jáde ta wípé ìkọjá àyè ni káwọn èèyàn kan wá láti Nàìjíríà, kí wọ́n fìlú wọn lẹ̀, kí wọ́n wá wá sí South Africa, kan wá máa ní àwọn ń jọba ń bẹ̀, wípé ibo ni wọ́n ti ń dẹ́rú ẹ̀ wò, pé àìbọ̀wọ̀ fún ìlú tí wọ́n ń gbé ní nírú ìgbésẹ̀ tí wọ́n gbé yẹn. Eléyìí ló wá fa ìbínú tó fi jẹ́ pé lẹ́gbẹ́lẹ́gbẹ́ lóríṣiríṣi, kódà àwọn traditional rulers, gbogbo wọn ni wọ́n jáde síta tí wọ́n sì pàṣẹ fún ìjọba wọn pé kíákíá, gbogbo àwọn tí wọ́n lọ́wọ́ lórí ìgbésẹ̀ yẹn, kí wọ́n tètè dá wọn padà immediately, kí wọ́n deport wọn padà sí Nàìjíríà. Bí bẹ́ẹ̀ kọ́, àwọn ò dá wàhálà tágbára ìjọba ò ní ká, àwọn ò dálẹ̀. Kódà ní bí wọ́n ṣe ń protest lánàá yìí, wọ́n sì padà dá wàhálà yẹn lẹ̀. Bẹ́ẹ̀ bá sì gbàgbé, bí ọ̀sẹ̀ bíi 2 sẹ́yìn làwọn èèyàn yìí ti ń sọ fún ìjọba tẹ́lẹ̀ wípé àwọn tí wọ́n ń wá wọ̀lú àwọn láti Nàìjíríà, wọ́n ti pọ̀jù, kódà kìí ṣe orílẹ̀-èdè Nàìjíríà nìkan, wípé kí wọ́n má gbà wọ́n láàyè láti wá sí South Africa mọ́ ní nǹkan bí ọ̀sẹ̀ 2. Bọ́ èmi ò wá mọ́ báwọn èèyàn ò ṣe wá wà sensitive. 2 weeks ago ni wọ́n sì ń protest yẹn o, kó tó wá di pé àwọn kan wá lọ kóra wọn jọ, wọ́n ń ṣe party, wọ́n láwọn ń jọba lórí ìlú òǹlù ní South Africa.
Ọ̀rọ̀ ti wá di woro sí woro, ó di gòbe. Kódà níbi tá a sọ̀rọ̀ dé yìí, orílẹ̀-èdè Nàìjíríà, embassy Nàìjíríà tó ń bẹ ní South Africa, wọ́n ti kìlọ̀ fún gbogbo àwọn Nàìjíríà tí ń bẹ lọ́hùn wípé ẹ mọ ibi tẹ́ ẹ rìn sí o, ẹ mọ ibi tẹ́ ẹ rìn sí. Kódà bó bá kọ́ kẹ́ ẹ mọ̀ sí ṣọ́ọ̀bù yín, ẹ mọ̀ sí. Kì í sì ṣe pé kẹ́ ẹ mọ̀ ṣe party kiri jọ. Wọ́n ní pé èmi ní ń jẹ́ party, èmi ní kò jẹ́ party, pé kí wọ́n kàn tí ọkọ̀ suspend gbogbo yẹn náà torí tension yẹn high. Now, ẹ jẹ́ n ka àwọn nǹkan kan fún yín o. Kẹmọ́ ní àràbà ń sàárọ̀ àròsọ Ọlọ́run mi títí mọ́ rí ní àwọn míì náà kan tí ẹ̀ mọ́ ti ń lọ láyé, wọ́n tún máa accuse mi. Wọ́n á ní àràbà ìbò ní tí mo ní gbogbo òròyìn yìí. Ah ah, ṣé kò sí inú ayé ni? Inú ayé náà láti rí, ṣébi inú ayé la jọ wà? Ẹ mọ̀ gbọ́ o. Chaos erupted in part of South Africa following a protest against the controversial coronation of a self-proclaimed Nigerian king, Solomon Ezika. Ezika ó lóun lọ́ba ló lọ́ọ́ fi rẹ̀ ìjọba o, àfi sùúrù. The demonstration, led by the community groups and traditional leaders in East London, initially began peacefully but later turned violent, with more than 10 vehicles reportedly set ablaze amid unverified claims that a protester had been stabbed. Ẹni pé mo sọ síwájú, wọ́n gún èèyàn kan, òun ló dá wàhálà ẹ̀ láì. Okay, in order to restore order, police used rubber bullets to disperse the gathering. Nigeria acting High Commissioner in South Africa, meanwhile, has distanced the diplomatic mission from Ezika, characterizing the coronation as a singular event motivated by false information and devoid of any official authority. Ẹ ti rí High Commission Nigeria ní South Africa, wọ́n ti láwọn ò mọ̀ sí, òun ló gbé nǹkan ara ẹ̀ kalẹ̀ pé bí ìgbà tí orí èèyàn kú tí ò mọ̀ ti ń ṣe ni. Ọ̀rọ̀ ti dọ̀rọ̀ now. Àwọn tó ti wá pàdánù ẹ̀mí wọn, àbáwọn tó ti pàdánù dúkìá, ẹ̀yin náà ẹ wò, èèyàn lọ ló ń lù ẹ wá lọ ẹlẹ́ǹfìra yín jọba, ìkọjá ààyè. Ṣé dandan ni kẹ́ ẹ lọ ló ń lù lọ jọba ni? Oyè bá ń wù yín jẹ, ẹ ti gbàlú yín lọ, ẹ lọ fílẹ̀jì yín, ẹ lọ joyè ńbẹ̀ náà. Àìmọye àwọn tí ò mọwọ́ tí ò mẹsẹ̀ nínú oyè yìí sìn tí wọ́n ti fara kásá. Bẹ́ẹ̀ ni ó terrible o. Kọ́lọ́n kó kó wa yọ nínú gbogbo èyí tí tó sà ń ṣẹlẹ̀ yìí, tó ń ṣẹlẹ̀ yìí ni o. Ẹ̀yin ẹ tún wà àwọn eléyìí náà ń sìn, ẹ tún wà àwọn eléyìí náà ń sìn. Ẹ wo mọ́tò dẹ̀ndẹ̀dẹ̀ndẹ̀ tí wọ́n fi ń kó nǹkan lọ fáwọn terrorist Boko Haram, ISWAP. Borno leléyìí now. Now, military seize two truck, arrest 16 terrorist logistics supplier in Borno. This is Borno. Ẹ wo àwọn mọ́tò dẹ̀ndẹ̀dẹ̀ndẹ̀, ẹ wo àwọn mọ́tò, ẹ wo àwọn ẹrù tí ń bẹ ń bẹ, wọ́n fẹ́ lọ kó fáwọn Boko Haram, ISWAP. Ṣé ẹ ti rí reason tó fi jẹ́ pé àti ṣẹ́gun àwọn Boko Haram, ISWAP yìí ó terrible? Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, ẹ máa rí i pé mo máa ń sọ nǹkan kan, àwọn tí wọ́n ń bẹ nù ìlú, they are benefiting. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n pera wọn lẹ́ẹ̀dà tí wọ́n ń bẹ lókè ọ̀yà yẹn, wọ́n mọ ohun tó ń ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ Boko Haram. Ọ̀pọ̀lọpọ̀ wọn gangan ní igi lẹ́yìn ọgbà wọn, torí wọ́n ń rówó, wọ́n ń jẹ ń bẹ̀, wọ́n ń lọ ń jí àwọn mineral resources. Gbogbo àwọn location táwọn èèyàn ò lédè yẹn, wọ́n ń jí mineral resources wà ń gbogbo bẹ̀. Ẹ̀yin náà tún wò, ẹ wo adúrú ẹrù tí wọ́n ń kó lọ fáwọn ẹranko. Ó kàn dùn mí pé ọ̀rọ̀ tí mínísítà padà sọ àti ìpadà rí wọn àti ìmọ̀rọ̀ yẹn sẹ pé anybody táwọn bá kàn tiẹ̀ rí traces wípé ó ń support àwọn, kódà kó jẹ́nu ọ̀rọ̀ ló fi sọ, báwọn ṣe máa treat àwọn ọ̀daràn yìí làwọn ṣe máa treat wọn. Ṣùgbọ́n mélòó láti rí tí wọ́n ti treat gẹ́gẹ́ bí àwọn criminal yìí báyìí? Ẹ̀yin ẹ wò, ẹ wò, ẹ wò. Kọ́lọ́n kó ṣàánú èèyàn ni. Bọ̀nú leléyìí, àwọn aráàlú ní lọ ń kó nǹkan, kó ń jẹ, kó oògùn, ìbọn, weapon lóríṣiríṣi, wọ́n ń kó lọ fún wọn nùgbò. Táwọn ológun ò bá ń rí àwọn eléyìí mú sìn náà, wọ́n á tún wá padà wá, wọ́n á wá face àwọn ọmọ ológun. Ẹ wá jẹ́ kí n fi eléyìí káàdì ẹ̀ ńlẹ̀. Onítọ̀rọ̀ loan ni o. Ààrẹ Tinubu kọ ìwé sí àwọn Senate lónìí wípé àwọn fẹ́ gba loan. Kódà lẹ́tà méjì ni wọ́n ní wọ́n kọ. Nínú lẹ́tà kan, ìyẹn kárí six, ìyẹn kárí 5 billion. Lẹ́tà kejì ló kárí $1 billion ní à ń sọ̀rọ̀ nípa ẹ̀ o, kì í ṣe náírà o. Wọ́n wá ní owó alákọ̀ọ́kọ́, ẹ mọ̀ gbọ́ o, ẹ mọ̀ gbọ́ o. Now, wọ́n kàn tẹ̀ ti approve ẹ̀ báyìí. Ah, breaking news: Senate approve Tinubu's 6 billion loan request. Ah, bí táyì ti parọ́ nù. Ẹ mọ̀ gbọ́ o, ẹ jẹ́ nǹkan kankan o.
Now, earlier, President Tinubu request to borrow was contained in two separate letters, ìyẹn today, addressed to the President of the Senate, President Godswill Akpabio, that were read during plenary on Tuesday. Now, kí ni wọ́n ní wọ́n fẹ́ fowó yìí ṣe? Ìgbà tí mo ka gbogbo kíní tí mo rí, wọ́n ní wọ́n fẹ́ ṣe àwọn infrastructure, wọ́n fẹ́ tún àwọn ọ̀nà kan ṣe. Wọ́n ṣàlàyé gbogbo tí wọ́n ń fa àwọn owó yìí ṣe, wọ́n sọ bẹ́ẹ̀. Ṣùgbọ́n point kan wà ń bẹ̀ lára owó tí wọ́n fẹ́ gbà yìí náà. Àwọn kan wà tó yẹ pé wọ́n fẹ́ fi service gbèsè, wọ́n ò fi san gbèsè. Ṣe é rí i pé issue wà, àyàwó àá tún fi san gbèsè. Ok, mo mọ̀ kẹ́yìn tẹ́ ẹ mọ̀ nípa ọ̀rọ̀ ètò ọrọ̀ ajé ẹkún bíi ẹ gbọ́ sí bó ṣe yẹ kó rí nù. Now, according to the letter kejì tí wọ́n ti fẹ́ gba $1 billion, wọ́n níyẹn wọ́n fẹ́ níyẹn, wọ́n fẹ́ fi ṣe Tin Can Island, àwọn port wa, wọ́n fẹ́ fi tún àwọn ọ̀nà kan ṣe, wọ́n dẹ̀ ṣe port ńbẹ̀. Wọ́n wá ní $5 billion tá à ń sọ yìí pé báǹkì kan ní United Arab Emirates, ní Dubai, Abu Dhabi, Abu Dhabi báǹkì ni ó yá wọn níyẹn. 1 billion lẹ́ẹ̀kejì, London nìyẹn ó ti wá, City Bank ní London, àwọn ló fẹ́ yá wọn nìyẹn. Ńgbà tí wọ́n wá sí owó pé as at December o 2025, wọ́n lówó gbèsè tó jẹ́ external gbèsè tí Nàìjíríà jẹ, ẹ máa wo ó ní o, $110.3 billion. Tá a bá wá sí owó yẹn, tá a sì sówó náírà tiwa, owó yẹn jẹ́ ₦159.2 trillion ní external gbèsè. Gbogbo yín lẹ́ padà san, gbogbo yín lẹ́ san gbèsè. Ọlọ́mọdé ti fi gbogbo yín gan dúró gbèsè, àfi sùúrù. 159.2 trillion ní external gbèsè. Àwọn báǹkì kan, àwọn owó kan náà sì wà lábẹ́lé o. Nínú owó yìí, wọ́n ṣe ọ̀nà ńbẹ̀, wọ́n ṣe infrastructure, àwọn ọ̀nà kan tí wọ́n ti ṣe kù, wọ́n lówó yìí láti ṣe ìyókù, wọ́n service àwọn gbèsè kan náà ńbẹ̀ lóríṣiríṣi. Kọ́lọ́n sáà kó wa yọ, àbí àdúrà lọ́rọ̀, àbí ní kákan tiẹ̀ mọ́ yọ Ọlọ́run lẹ́nu mọ́ pé Ọlọ́run ti kẹ́ wa tó. Ọ̀rọ̀ àdúrà kọ́ lọ́rọ̀ wa, ká ṣe normal òun lọ́rọ̀ wa. Ẹ̀yẹ́ èèyàn, ibi tá a tún rélé ìmọ̀nu, ẹ fi comment yín sábẹ́, ẹ share pẹ̀lú àwọn ẹlòmíì. Báwọn nǹkan mìíràn tó ṣe ń tẹ̀ wá lọ́wọ́, àwọn kúkú máa sọ fún yín. Ìkànnì Àràbà ní ọ̀rọ̀ tó ń lọ sí ní. Ẹ ṣeun gbogbo ẹ̀yin olólùfẹ́ wa. Ó dàbọ̀, ó dìgbà kan náà.